Yorùbá nation, no going back. Thank you very much.
Thank you very much, sir.
We love you, sir. Gẹ́gẹ́ bí ẹ ti rí àwọn ọlọ́pàá wa, àwọn ọlọ́pàá Yorùbá Nation.
Ọmọ Yorùbá ní gbogbo wa.
Ọmọ Yorùbá gidi ní gbogbo wọn.
A ò kí ń ṣe àdàlúrú.
Bẹ́ẹ̀ ni.
À ń lọ fún peaceful rally.
À ń lọ fún peaceful rally. Ṣètìrì wọ́n ní kẹ́ dúró.
Bàbá wa Sunday Adéníyì sọ pé ká bá wọn kí yín.
Bàbá wa Sunday Adéyẹmọ ní ká kí yín o.
Wọ́n ní ẹ kú àfọmọnìyàn ṣe ẹ rẹ̀ ní ṣìṣe láṣẹ Èdùmàrè.
Àṣẹ, àṣẹ, wọlé kú dáadáa. Ẹ kú bó ṣe ń dáa.
Òun lẹjọ́ wèrè tó fẹ́ máa bá wa rò.
Àwọn ènìyàn ti lé wa.
Yorùbá Nation, yes, àwọn èèyàn mọ bó ṣe ń lọ báyẹn. Ṣe rí ọ̀nà tí ò dáa.
Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀wọ̀n Yorùbá káàkiri àgbáláyé.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀ pátá pátápátá náà ló gba ọgbọ́n, ló dẹ̀ gba ète.
Bẹ́ẹ̀ ni.
As long as tẹ̀ wá ti dí wa lọ́wọ́, Oòduà Heritage Center, ẹ má worry, á padà tún ṣe dáadáa táyì fẹ́ tó ṣe.
Gbogbo ibi tí a ṣe máa padà sọ ní tourist center.
Ilẹ̀ Oòduà láwà.
Ilẹ̀ Oòduà, bẹ́ẹ̀ ni.
Bá ṣì wà ní ilẹ̀ Oòduà, a ní right lábẹ́ òfin ló fi ṣe fún wa Nàìjíríà, a lè ṣe peaceful.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So bára yín wa wà ní àwà ní.
Yorùbá Nation.
So a ní right.
Yes. Yorùbá Nation. Àwọn èèyàn mọ bó ṣe ń lọ.
Yà àwọn sójà tí wọ́n dá wa dúró mẹ́rin lẹ́ẹ̀kan, wọ́n bá wa sọ̀rọ̀ náà gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe pé wọ́n kàn bá wa sọ ẹ̀. Mo lọ live, ẹni yẹn gírí mi pé mo wà live lẹ́kọ̀ọ́ pariwo yára ẹ̀ sì pé mo ṣe live, mo ṣe live normal na, because ẹ mọ̀ ọ̀rọ̀ wọn náà ó gbọgbọ́n tí wọ́n bá ní kí ẹ má ṣe live, àmọ́ wa burúkú tó wà lọ́wọ́ wọn tán fẹ́ wù. So wọ́n dẹ̀ ní pé àyàmáṣe tó ṣubú ni ó kọ́ èrò ẹ̀yìn ọ̀gán ni. So wọ́n á rẹ̀ pé báwọn àwọn tó máa mú òmù wà nílẹ̀ láti lè defend ara wa. That's the main reason why ká ṣe sí tí wọ́n fẹ́ ṣe live. So a lè dúpẹ́ fọlọ́run pé àwọn náà wọ́n fi tọmọlúwàbí àti ṣe.
Ṣe rí ọ̀nà tí ò dáa, ẹ wá ní pé kí ọjà ẹ ní kí nǹkan ọ̀gbìn kó má wọ́n ẹ ní location 9 tó ti kú yìí. Nígbà táwọn àgbẹ̀ wa tí wọ́n máa lọ sóko, tí wọ́n bá lọ sóko wá gbìn nǹkan ọ̀gbìn, àwọn Fúlàní máa fi ẹranko wọn ṣe ti rí báyẹn o. Ìtàn sọ ni o.
Àti sọ̀tọ̀ o.
Àti kọ́ àti sọ̀tọ̀ àti kò falẹ̀.
Ẹ wò.
Ìwọ ló lè báyìí.
Ṣe rí báyẹn?
Olórí burúkú ara yín.
Ṣe ti rí?
Ẹ fẹ́ ṣòfò.
Gbogbo ikú ló máa pàyà yín dànù. Ṣe ti rí wọn báyẹn ẹ nínú ìlú?
Tó gbọ́ jáde.
Ṣe ti God bless you. Ẹ ṣé.
Ẹ kú iṣẹ́ ẹni ṣíṣe o.
Ẹ ṣé, ẹ ṣé.
Yes.
Ṣe ti rí báyẹn?
Ìjà Ẹ má disturb wa.
Àwọn road safety Yorùbá Nation.
Àwa no disturb yín.
Àwọn road safety Yorùbá Nation, àwọn ló tún dá mọ́tò dúró fún wa. Ẹ gẹ́gẹ́ bíi tí à ń sọ lọ tẹ́lẹ̀, a ní pé àwọn Fúlàní tó bá ti kó ẹran wọn tó kó lọ sí oko wa, oko àwọn bàbá wọn, oko àwọn màmá wa, tí wọ́n jẹ oko tán, kékeré tó bá ti wá kù, kí wọ́n fún aráàlú, kí wọ́n tà fún aráàlú láti jẹ. Ẹ ọ̀nà tí ò da, ibi tó bá ti ń gbé bọ̀, gbogbo ẹ̀ àti ata o àti gbogbo ẹ̀ o, ó máa bàjẹ́ sójú ọ̀nà ni. Ẹ wá ní kí a ti sọ fún ọ pé a ò ṣe mọ́, a ò ṣe mọ́, ò ní rárá wá ṣiṣẹ́. Pé àwọn Fúlàní ti lé àwọn èèyàn kúrò lóko. Ẹ̀yin tí ẹ bá wo broadcast, ẹ máa share. Koiki Media, bringing the world closer to your doorstep.
Sì kù àwọn ìṣẹ́jú díẹ̀ láti lè jẹ́ kí á bá àwọn èèyàn wa ní tí wọ́n ti ń bá rally lọ tó dẹ̀ ti ń tẹ̀síwájú láti àárọ̀. Ẹ má bínú pé ó fi bẹ́ẹ̀ pẹ́ wá díẹ̀ torí ìrìn àjò láti gbé wa wá síbẹ̀ náà kì í ṣe ìrìnàjò kékeré. Ìṣòro tá a máa ń sọ tẹnumọ́ fún pé ilẹ̀ Yorùbá fẹ̀, Ọlọ́run dẹ̀ dá wa gẹ́gẹ́ bí ẹ̀yà àti ìran kan tó jẹ́ pé gbogbo nǹkan tá a máa nílò gẹ́gẹ́ bí nǹkan àlùmọ́nì àmúṣagbára lọ́lọ́run ti dá fún wa. Ṣùgbọ́n ojú kòkòrò àwọn baba ńlá wa àti àwọn àṣìṣe kéékèèké tí wọ́n ṣe ló fà á tá fi dèrò location 419 olórí tó kó wa sí.
Ẹ máa share broadcast ẹ̀yin tí ẹ bá ń wò lẹ́ẹ̀kan sí Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ gẹ́gẹ́ bí ẹ ti rí i, a sì wà lórí ìrìn báyìí. Ẹ̀yin tí ẹ bá ń wò wá, a fẹ́ kí ẹ máa hashtag Yorùbá Nation now, Yorùbá Nation no going back, hashtag say no to restructuring. Ẹ̀yin tí ẹ bá ń lo Twitter, ẹ jọ̀ọ́ ẹ máa ṣe bẹ́ẹ̀. Yorùbá Nation now, Yorùbá Nation no going back, say no to restructuring.
Má jáde lọ ká o, atẹ́gùn àti
Ẹ ti rí àwọn màálù tá a fi hàn yín lẹ́ẹ̀kan. Ẹ wọ́n ń jẹ ko, wọ́n ń jẹ gbogbo ẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè. Àwọn bàbá wa, àwọn ìyá wa, ẹ wọ́n lè lọ sí oko mọ́ nítorí ìpakúpa tí àwọn ẹranko yìí, àwọn Fúlàní yìí, tí wọ́n ń pa àwọn èèyàn wa. Ẹ wọ́n lè lọ. Àwọn èèyàn wa wọ́n lè lọ sí oko mọ́.
Bàbá.